Springs to be so scared to go back to our roots if things continue like this.
Of course, of course. And we have been
But it doesn't mean that they won't survive. They won't, you know what I mean?
Of course, of course.
So yeah, tell them.
Kuma let me tell you something.
Tell us.
Mu da muke magana, we have suffered from, muna suffering from PTSD ne na Nigeria. Yanzu ga haka muna suffering from PTSD, shi yasa kuka ga kullum muna magana. Saboda in ka bar Nigeria, wallahi ka yi asalin escape. And za ka yi tunani, za ka ga trauma. Saboda you have gone through a lot of trauma. So yanzu da yawan mu muna suffering from PTSD wanda Nigeria ta yi causing, which ba za ka gane ba sai ka bar Najeriya. Kuma mu muna son ba sai ka bar Najeriya ba, kana Najeriya ka yi making issue, but you should be okay, you should be fine living in Nigeria. That is why we are concerned. Maegun, I will drop it there.
Thank you very much, Ahmed. I enjoy my time with you again, as usual. So you have a wonderful one, okay?
No problem, Maegun.
Thanks, Baba.
And you too, Maegun.
Cheers. So I have another caller, but my caller, can you please give me a minute? Just a minute, please.
Hello, Mayegun.
Hello, sir. Just a minute, sir. Just 1 minute. Eh? Hang on for me. So I wanted to say that Crown Fit, sir, I have actually received your message. This is massive. I have to say thank you to you. You said I should keep it anonymous. I shouldn't announce it, but this is huge. And thank you for your generosity. I've seen it for Layla. That's massive. I wish I could just say it to everybody here, like, man, can you see what just happened? But I'll keep it to myself and I will continually remain grateful to you. And thank you. Hello there.
Hello, Mayegun.
Hello, sir.
The legendary Mayegun.
Sir, how are you?
The prodigy of a gimper.
Thank you. Baba,
Good evening, sir.
How are you?
Please, fine, sir. I've been trying to call since yesterday. Mo kàn fẹ́, I just want to brief a bit. Nǹkan tí mo rí pé ó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn wa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. People, please don't be angry. I have to go in my own native tongue right now.
Oh, go for it. I mean, go on, man. Please.
Ṣé rí ohun tó ń ṣe àwọn èèyàn wa? Oh, just like what you said yesterday, is the war of the mind. The government and fight pẹ̀lú wọn. Ṣó yé yín? The government don't like it when they see somebody that is resignating our people. Èèyàn tó ń ṣí wọn níyè, they don't like it.
No.
This is one of the reasons they went after Nnamdi Kanu.
That's right.
This is one of the reasons they are going after Sunday Igboho. This is one of the reasons they are planning against all the agitators. You understand? Because they hate it when they see people that open the mind of people.
No, it will always be a threat now.
I told one of
When people discover that they have been lied to, people will revolt. And you see the power that be. That's what they don't want. They don't like people gathering together, understanding the situation, then revolting.
Yes. Sir, if our people understand today, Ọlọ́run Ọba, this Fulani herdsmen or whatever they call themselves, this Nigerian problem, in a week, all these things will solve in one week because everywhere will be flooded with everybody. But no, this is this is enough.
Baba, Sweeping ló máa jẹ́, like coordinated sweeping. Okay, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, a máa mú forest wa láti Kogi ni o, a máa dàbọ̀ lọ́wọ́ sàlẹ̀ níbi tá a máa fi dé Ondo ni o, tá a máa fi wọ Èkìtì, tá a máa fi wọ lọ. Ó yá, operation one week sweep of Yorùbá land. Baba, volunteer lásán gan-an ẹ̀.
Honestly, that is it. You see, I was talking to one of my brother like that. It's a street brother, like a street son to me when I was in Lagos. So I was talking to him. Ah, ọmọ, nǹkan báyìí, nǹkan báyìí, ó máa ní, "Ah, ẹ̀gbọ́n, ṣẹlẹ̀ rò pé yẹn possible ṣá? Kò lè ṣẹlẹ̀ o, kò lè ṣe kíní kan, kò lè ṣe kíní kan." He now went to, mo ní ò tí ì jáde rí ni, mo ní tó bá jáde tó mu omi ìta, tí kò ń ṣe omi tẹ̀ mú bẹ̀ yẹn, omi tó jẹ́ pé àwọn politician yín tán ti ṣe nǹkan sí, omi tán ti ṣe nǹkan sí, omi tán ti pọ̀fọ̀ sí, atẹ́gùn yín wọ́n ti pọ̀fọ̀ sí, ilẹ̀ ńlẹ̀ ilé yín, ilẹ̀ ńlẹ̀ gbogbo, all the soil wọ́n ti ṣoògùn sí, wọ́n ti yan everywhere. So wọn iye yín ò ní sí. Mo ní sórí tó bá lọ síta, tó momi ìta, tó tẹ̀lẹ̀ ta, tátẹ́gùn tá fẹ́ sí ẹ, wà á rí pé iye máa ṣí. He went to Kenya for one month. Ó padà dé location nine báyìí, mindset, everything ẹ change ní straight. Ó ní ẹ everything change ni.
Ṣé wọ́n á rí i pé yeah, Kenya ló lọ. Everything motive ẹ̀, everything change ni pé what is this? Pé no, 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 pé this is enough. Ìgbà yẹn gangan ló ṣe àbẹ̀rẹ̀ sí ní support cause Yorùbá nation. Ó ṣe wà lọ ra aṣọ, ó ṣe wà ṣe everything tó yẹ yín.
Ṣáà deserve better life ni.
You see?
Are we not? Question tí màá ń bèrè sá, ẹ mọ question tí màá ń bèrè ni pé is it too much to ask for a good life?
Yes, sir.
Why tó ṣe jẹ́ pé àwọn life of conditioning tó condition yẹn wá sí yẹn ló ń sọ pé ó better, ó fit wọn?
Mayegun.
Ẹ mọ nǹkan sà, ẹ mọ nǹkan sà, ká tó wí ká tó fọ̀.
Yes, sir.
Gbọ́.
Yes, sir.
Àwọn tó ń vote ẹ, àwọn tó máa vote wọn sí lórí social media, ₦500 ti tó wọn. Wọ́n wo ẹni tó ìwọ tó wà lórí social media, ọmọ Yorùbá tó ń proud wípé with ₦500 wọ́n máa ra ìlú àwọn ọmọ Yorùbá tó kù tó wà nínú poverty. Òun proud, ó wà proud ń pa yẹn.
Àbí?
Like how?
Mayegun, Mayegun, see, every morning when I wake up, after tí n bá ti gba gbogbo àdúrà tí mò ń gbà tán, there is one last prayer I always pray. Ọlọ́run má jẹ́ n gọ̀. Ṣé yín sà? I always pray that prayer. Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ n gọ̀. Ọlọ́run má jẹ́ n gọ̀. Ṣé yín?
Because ọlọ́mọ Wọ́n ní kó má kú.
Ṣé ráwọn èèyàn wa báyẹn pa?
Kí ló
Wọ́n ní kó má kú. Kí ló máa àgọ́ ni? Ṣé yín? Ṣé rí many people, ṣé rí gbogbo nǹkan tá à ń sọ yìí, we just be looking at it, kí làwọn eléyìí sọ yìí? Wetin these people dey talk, they just dey talk, yeah, dey talk, kìnìkan kìnìkan. Ṣé rí?
Àwọn àtàbà ti bọ́ta mẹ́rin sí báyìí sí àwọn gbogbo àwọn tọrọ pé àwọn ń gbèjà, a lè ní kọ́ gbà wọn létí, kọ́ faṣọ mọ́ yín lára, ṣẹ́rẹ́ pẹ́ lè gbèjà wọn ni.
Ẹ sà, ṣẹ́rí bó ṣe wà yẹn, I told somebody, I said, sórí ASUU strike yìí, ó máa dọdún tó ń bọ̀. Mo ní you guys will see. Mo ní you guys will see.
Èèyàn tètè sọ pé wọ́n lè ní kọ́ wọlé padà nígbà tó tí gbogbo wọn dẹ̀ ti di obedient, obedient, ó dà pé they have a lot of time, àbí ẹ kàn lè rí sìn ASUU tí ó tó kọ̀ tọ́ ní pé tọ́ba fáwọn olówó àwọn ní padà gbà tó ṣèlú ìbá bẹ̀rẹ̀ ẹ́, wọ́n ní fún wọn lówó ASUU àpadà kọ́ lè kọ́ ọmọ yẹn padà sí school.
Òótọ́ ni, òótọ́ ni. Ṣẹ́rí, this thing is bigger. Ṣẹ́rí, this thing is bigger, but our people, our own people make it big. Ṣẹ́rí, what people don't notice is that we ask so little of the government. We ask so little of them, but even that little, they can't even deliver.
They can't give us that, yeah.
Ṣé even that little, they can't even deliver. Òyìnbó kan béèrè lọ́wọ́ mi ní bíi last 3 weeks, ó ní, "Ah, báwo ni mo ṣe rí ibi tí mo wà yìí?" Mo ní, ah, mo ní ibi tí mo wà yìí, mo ní well, mo ní ṣó fẹ́ kí n sọ God honest level tí mo ní ẹ̀? Ó ní ẹ̀. Mo ní okay. Mo ní ṣe orí ibi tí mo wà yìí? Mo ló dáa. Mo ní mo rí bíi ìlú tí Jésù ń gbé. Mo ní mo rí bíi ibi tí David kọ Psalm 23. Mo ní because wọn ò mọ̀ mí rí, wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. Mo nílùú tiwa, gbogbo privilege, everything, every privilege kẹ́yìn níbí, gọ́ọ̀mẹ̀ntì seize ẹ̀ lọ́wọ́ ni.
Ọwọ́ wọn nìkan ló wà.
Mo ní gọ́ọ̀mẹ̀ntì seize everything to their hands. Mo ní if we have half of what you people have, like half of what you people have as a privilege here. Mo ní wo, we are not asking for too much, but these people just look at the youth that they just don't like us. They just want everybody to suffer. So you understand that this is what really gives them joy.
Pé ó dé level tó jẹ́ pé ṣe táwọn èèyàn ò bá suffer fún nǹkan ẹ, wọ́n ń bílí pé nǹkan yẹn last. You know that wọ́n raise wa.
It's true. It's true.
Láti ìyá irú ìyá kí ló
It's that and that that is a foolish concept. Ẹ̀sà, ẹ̀sà, àní girlfriend mi sick níbí. Wọ́n dẹ̀ gbé lọ sí hospital báyìí, máa dọ́sítọ̀, wọ́n ní ẹ̀jẹ̀, pé ẹ̀jẹ̀ dry lára ẹ̀, pé kinní kan, pé a máa ní ìdẹ̀jẹ̀. Ah, èmi bá lọ, mo bá ní kán test mi pé kinní kan, wọ́n ní test mi pé ẹ̀jẹ̀. Wọ́n kàn wò mí báyìí pé kí ló ń ṣe lè.
Tó bá fẹ́
Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n lọ sísàlẹ̀.
Bọ̀ kì í ṣe ń sìn ló máa
Wọ́n lọ sísàlẹ̀. Ẹ̀fà, wọ́n lọ sísàlẹ̀, wọ́n lọ kó 5 pints of blood wá, wọ́n hang ẹ̀ ní pàpàpàpà lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n connect ẹ̀ mọ́ máa ṣe, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pump ẹ̀ mọ́ lára, ó dẹ̀ pump ẹ̀ sí lára.
That's it.
Ẹ mo dẹ̀ wò ó báyìí pé yẹn tèmi ń fẹ́ mẹ́jẹ̀ lẹ̀ ló ń ṣe pé ẹ fẹ́ rẹ̀ jẹ̀, ó máa lọ Ṣàngó ní, ó máa lọ kíní kan ní.
Ẹ wá sọ fún mi wípé ìyẹn ò ń ṣe miracle nínú ìwé ibi tá a ti wá. Tí nǹkan bá wá ń sọ̀rọ̀ miracle or no miracle.
It's a miracle.
Ṣe bóun lè rọra rí yẹn náà nígbà tí ẹ̀yin wá rí yẹn later, ó ti wá Ó ti máa use mọ́ pé kò ń ṣe miracle náà lọ títí ju pé Humanity ni.
It's a miracle. Ó tọ́ ni now. It's true. It was just planned.
Humanity ni system tó bá ní humanity. Yeah.
That is it.
That's how it works.
That is it.
And things will happen ngbà míì báyìí. Ngbà míì wà ẹ nà, ẹ wo ya Akínọlá ìyá Àgbékẹ́, yeah, ẹ̀jẹ̀ ẹ yàtọ̀ sẹ́jẹ̀ gbogbo wa, right? She has a different blood now. Mi morúkọ Blood yẹn because blood tiwa yìí ló ní bọ̀ǹkan tó ṣe ní pé ẹ̀jẹ̀ máa ń clot, ó ti yẹ yín sìn yẹn ní pé nígbà tó pé ọmọ 17 years, right, ó break ankle ẹ̀.
Can you believe that? Yes, sir.
Nígbà tó break ankle ẹ̀, between the time tó máa fi wọnú ambulance, tó máa fi lọ hospital, ẹ̀jẹ̀ yẹn ti ó ti clog, ó ti wá clot, ó ti wá wọ, ó ti wá ní blood clot nínú lungs ẹ̀. So wọ́n láti revive ẹ̀ in a way tó jẹ́ pé ó ṣà mess up pẹ̀lú system ẹ̀. Now, ṣe rí ìyàwó mi yẹn, right, ó ń láti máa láti take system NHS ìlú yìí tó ń take care ẹ̀ láti rí i pé nǹkan kan ò ní ṣe as in all of that stuff yẹn.
Yes, sir.
Ṣé tó bá yẹ pé Naija ni, màá ti dolòṣì àbí kí ti kọ́ lẹ̀ ẹ mọ nǹkan ẹ.
It's true now. It's true now.
Owó tí oògùn tó ń lò Oògùn tó ń lò nígbà tí wọ́n fún wa ní kí ló ti ń pèdè tó tàlẹ̀ lọ́dún ẹ sà ẹ wà láìtàlẹ̀ wọn bí mi dà máa dolo ṣìṣà ni, because òun nìkan ń lo oògùn tó lé ní £60,000 ní nǹkan tó ń lò tó worth.
It's true now. It's true. Can you believe that?
Tí ò bá dẹ̀ lò ó, ṣe ẹ̀gbọ́n kan tí ò bá lò lọ́la ẹ̀ kó tó dago 4, wọ́n á kírun lé lórí.
Can you believe that?
Kì í ṣe tẹnu o, kì í ṣe pé kọ́kọ́ ṣe ju wípé kẹ́jẹ̀ yẹn lè máa flow bíi tèmi àti tiyín ẹ̀ òun láti máa lo tablet yẹn.
Jesus Christ. Jesus Christ.
If not, nítẹ̀jẹ̀ yẹn bá lọ, ẹ̀jẹ̀ ò kì í pẹ́ dì kó tick. Tó bá lọ tick pé kò move dáadáa mọ́ báyìí, ibi tó jókòó sí ló máa kú sí. Kò ní struggle, ó kàn máa ra dákẹ́ ni. Ó tán nìyẹn. Wọ́n ti sọ fún wa.
Ẹ̀fà.
Àwa ti mọ̀ pé nǹkan yẹn lè pa ẹ get ń sìn. Now system ti provide arrangement fún èmi ò láti worry mọ́.
Yes, sir. Yeah. Ẹ̀sà, Sherry, our people so much, I don't know why. Sherry, our people are far behind many things.
Wọ́n understand nǹkan táwọn miss.
Ọlọ́run ọba. Our youths are far behind many things. Ẹ̀sà, do you know today that in Microsoft, in Apple, in Chase, JP Morgan, and all those big entities, even in Tesla, do you know today that they don't employ based on certification anymore? It's based on the kind of skills you have, what you can do, how good you are. Ṣé you sir?
Mhm.
They don't employ, go and find out. They don't employ based on certification anymore. But you see, our people are so moronic that won't be education.
About what you have to offer,
Pé if you are not educated, you understand, sir? Our people look at it.
But what is even the education?
If you are not educated, you are not enlightened.
It is what you see, sir. What they call education in Nigeria is not education.
Hello, sir.
It is called learning how to read and write, cramming.
Hello?
Do you get that now? The reason why, because what they call education is just learn how to paper certificates. Some of them are unemployable. You realize that some of them, after graduating, they have to go back and do IT, go and do this, go and do that, so that they can match up with what the world needs today. And some of them are, I've met many people who have told me that I feel like I wasted my life going to university all those years in my life, only for me to end up as an expert today on a course that I only just engaged in just 5 years ago. And I'm like, here now. It's understand saying it is the type of education tó ń fún wa gan pẹ̀lú nǹkan tó jẹ́ ká remain poorer, because it's like that pé conditioning ló ń ṣe fún wa. They give us this education, condition us to this space, and then they begin to like hold what do you call it, the option, I mean the advantage and opportunities, so to say. Well, people are not asking for too much, we believe. Hello, are you still there? I have an issue with that network, so I'm going to take one more before we. Oh, hang on. I think 22 is 10 and all that. Okay, we still have a few more minutes anyway. Hello there.
Hello, Mayegun.
Hello, sir.
Ah, I'm very lucky that I can get to this night.
I'm so lucky to have you, sir.
I'm the luckiest person in the whole world. I'm telling you, I've been trying for the past 2 years.
Well, here you are, sir.
I'm telling you.
You have the floor now. Everybody can hear you.
Anyway, we thank God for everything. But let me tell you something, Mayegun.
Yes, sir.
Yorùbá ni mí, yeah.
Tọkàntọkàn.
Tọ́ tí gbogbo tí ẹ pẹ́ gbogbo ara mi.
Tí gbogbo ara. God bless you, sir.
But jẹ́ kí n sọ kinní kan fún everybody tó wà lórí line lálẹ́ pé ogun ti wọlé o. Ogun ti wọlé, there's no two way about it.
Kẹ́ni kankan má pretend o.
Ẹnì kankan má pretend bí ẹ pé kinní kan ò sí, kinní kan ó ṣe kinní kan, ó ti wọlé already. Àwọn tá rò pé èèyàn pé àwọn lẹ́ẹ̀kan dìde fún wa, Wọ́n ti tà wá sóko ẹrú already.
Wọ́n ti gbowó o.
Wọ́n ti tà wá, wọ́n lè ti gbowó. Forget about anything.
So lọ́rọ̀ kan, we are on our own ní o.
Sórí nǹkan tó happen sí Nǹkan tó happen nísìnyí ni pé ká ẹ sórí eléyìí tó ń pariwo náà tó ń sọ pé Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe kíní kan yẹn, Ọlọ́run ti ṣe part tiẹ̀.
Dira wa mú. Káwa náà ṣe tiwa.
Ó kù sọ́dọ̀ tiwa ń sìn.
God bless you, sir.
Nǹkan tá lè fi develop ara wa, Ọlọ́run ó ti fún wa ní natural resources tá lè fi develop ara wa. Nísìnyí, kò sí anybody tó wà nínú Bible tí ó gbógun ti Israel tí Ọlọ́run ò sọ fún un pé ẹ lọ kógun jà wọn, ẹ máa ṣẹ́gun wọn. Everybody dìde ń sìn, tí gbogbo Yorùbá dìde. Àwọn tó máa ń pera wọn ní youth, tó máa ń tẹ̀lé àwọn olóṣèlú káàkiri, wọ́n sún ọjọ́ ìyá wọn síwájú ni. Gbàbẹ́, wọ́n sún ọjọ́ ìyá wọn, wọ́n sún síwájú ni.
Ẹ tó sunkún mú sórí ni ẹ ó fi kún pamọ́ ni yóò wá ní kẹ̀lẹ̀bẹ̀.
I'm telling you, wọ́n sún ọjọ́ ìyá wọn, wọ́n
yé pretend.
Wọ́n ti kàn má pretend mọ́. Wọ́n ti ta past wọn, wọn ò lè guarantee future wọn o, kàn gbàgbé anything.
No.
Àti Tinubu o, àtàtìkù o, àti anybody wọn o, kò sí kan tó lè ṣe fún wọn, kò sí ẹ, wọn ò ní program for anybody wọn, kàn gbàgbé ẹ̀. Kàn jáde ń sìn, kàn dìde. Gbogbo àwọn ọba tó wà ní Yorùbá land, wọn ò lè sọ fáwa pé wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ti gbowó ni.
Ọmọ.
Wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ti gbowó ni.
Àti pé tó bá Sọ̀rọ̀ ẹ̀rí lè yà sọ̀rọ̀, á tún máa condemn àwọn ọmọ Yorùbá.
And we don't have to hide it.
A máa sọ pé ibo lẹ́yìn wà látijọ́ yìí, bàbá kábíyèsí, ibo lẹ́yìn ṣé gbàtẹ́ èèyàn ṣe rí báyìí tó wọ́n ń gbọ́ yín o.
Ìrọ́nà Máyégún, Máyégún, Tó máa pa èèyàn níye wa tí Ọ̀ṣínbàjò tó pera ẹ̀ ní professor of law, tí ò bá lè sọ̀rọ̀, ayé wọn ti bàjẹ́.
Bàbá. Ṣó ó wá yẹ kó wá rán létí pé ayé ẹ̀ ti bàjẹ́ kó tó mọ̀.
Ayé to God who made me, ayé máa ti bàjẹ́, gbàgbé ẹ̀. Ó lọ fẹ́ ọmọ nílé Awólọ́wọ̀. Ó rò pé òun rìn ní ìrìn bàbá yẹn, irọ́ ló pa, ó kàn tán àìjẹ́ ni.
Bóbò ni.
Ta ó kàn tán àìjẹ́ ni, gbàgbé anything. Wọn ò ní ẹni kan youth tó wà Nàìjíríà ẹ́. Àwọn ní 75% of the population kan dìde. Tó bá ní pé no lé ní èmi ò ní fẹ́ panu wọn náà.
No
Gbàgbé ẹ, kò síbi tí revolution ti ń ṣẹlẹ̀ náà. Èèyàn tó bá bá lọ.
Èmi believe pé wọ́n ti wà on the road to that báyìí, because ṣe rí gbogbo àwọn report tá à ń gbọ́ nípa kìíní iṣẹ́ tó bá sustain ní tempo tí wọ́n ń ṣe lọ lórí kí ló ti ń pè yìí, àwọn tí Obi tá à ń sọ yìí, ṣe wọ́n pé tension ti wà nílẹ̀ already, àwọn Yorùbá nation, Biafra, tension ti wà nílẹ̀ already. Ṣe wá rí nígbà tí àwọn yìí tí wọ́n bá di pé tó bá di pé wọ́n lo ọwọ́ agbára fún wọn anyhow anyhow, tó bá push kí ni fóṣù 8 ń sìn ẹ́, tó wá ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, tó force wọn, tó ní kọ́ ṣe election, tó wá lé wọn síta, revolution tẹ́ ń sọ yẹn, ó ti wà lẹ́nu ọ̀nà, àwọn èèyàn kan tí ì fura ni o.
Ó ti wà nílẹ̀, Ah, okay. Àmì àwa tá a wá ń lo òyìnbó Northampton lèmi ti ń pè ẹ́, Olúṣọlá lórúkọ mi.
Ah, namesake.
Tí ẹnì kan bá namesake yẹ, mo mọ̀, mo ti ń try for the past 2 years, I couldn't get in.
I'm glad you made it tonight, sir.
But I'm very glad, Pastor lálẹ́ mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ, but kó prepare àwọn kẹ́kọ̀ọ́ prepare ara àwa táwa ń bí gan àdúró.
God bless you, sir. Ẹ ṣeun.
But Yorùbá ń lọ, gbàgbé anything, Yorùbá ń lọ.
It's obvious náà, gbogbo eléyìí tó ń ṣe iná distraction àti delay ni, but yẹn ò ní deny wa ní kọta fẹ́ ẹ sà.
Yorùbá Yorùbá
Delay is not denial, ẹ mọ̀ ni.
Okay.
In fact gan, delay delay fẹ́ ràn wá lọ́wọ́ láti further organize ara wa ni, ẹ get, but it's not a denial.
Mo mọ̀, delay is not a denial, no. Exactly. Let's wait and see, let's wait and see, because ah, no, this enough is enough.
God bless you, thank you, sir.
Enough is enough. Thank you very much. Kẹ́lí omi wọlé.
Àbí Káwọn náà tún bá wa dá sí i.
A tún máa sọ̀rọ̀ later.
I'm glad pé make ẹ̀ lálẹ́ God bless you.
Ẹ̀ kọ́ tó bá kọ́ tó bá dá àwọn organize bá ṣe máa ríra
No wahala.
lẹ́yìn ètò.
Nice day, yeah.
Àwọn organize bá ṣe máa ríra lẹ́yìn ètò lágbára Ọlọ́run.
Kenny, nice evening, sir. So ẹ jẹ́ kí n bá ẹni another person náà sọ̀rọ̀ anyway. Hello there. If you wouldn't see, if you won't mind, sir, yeah, or ma, can I put you on hold for a short sec, right? I want to give an update quickly on what I'm doing, okay? Just a minute. Is that all right?
All right.
Thank you very much. Now, I have kind of received responses as usual. I know how they do them. So I have received a further donation on that of the Give Send Go. It looks like we have raised over from where we started. It seems that we have raised over £700 on Give Send Go, which is great. On the Cash App, I have received the £203 49 pence, like I told you earlier. That makes it somewhere around £900, àbí.
On PayPal, I have also received 50. I've received it somewhere around the £73 or so, £50 and then another £23 something, okay, on PayPal, which then possibly can say that's £1,000, okay. Then I have also received, as we are here talking, okay, let me refresh that on the app, which is the Cash Plus account on your screen here, okay. I have received another 100, let's see, 50, 20, 10, 30, which you can put at, let's see, £130 again. So coming to the total of somewhere around the 200 and where is that? £246 in that account. So which means we can say we have crossed somewhere around the 1,250 in the last hour. So thank you so much to everyone. Crown Fits, I am still so kind of, I don't even know how to describe it. Like, you actually did all of that, sir. I don't know. Thank you so much. Eh? I appreciate you. Hello there.
Akujegbe.
One name.
Akujegbe one.
Yes, sir. How are you?
Fine, long time.
I know. It's been like, a hell of a week this last 2 weeks.
Ẹ mọ̀ pé line hot cake ni.
I know. I'm glad you made it tonight, Baba. So, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń bọ̀ on your side?
Thank God o. Nǹkan méjì mo fẹ́ sọ. Alákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ kí gbogbo àwọn tí mo ti gbóhùn wọn ti pẹ́ náà. People like Oyema, Ahmed náà, mo gbóhùn ẹ̀ lálẹ́, ó ti pẹ́ tí mo gbóhùn ẹ̀. Màá máa gbóhùn Princess lẹ́kọ̀ọ̀kan. Then another people, I greet all the whole house o. Àwọn tó mi fẹ́ bá sọ̀rọ̀ lálẹ́ yìí ni àwọn ìyá tó wà ní Yorùbá land. Torí ìgbà tí ẹ ṣó ibi tí àwọn ìyá kan ti wà tí wọ́n ti lọ ń sanwó, tó ń kọ́rúkọ àwọn tí wọ́n máa gbowó, tó ń lọ vote fún APC, tó ń kọ́rúkọ wọn lé àti nọ́mbà. Mo wá surprise pé ìyá abiyamọ kan tún wà lára àwọn tó ń ṣe irú nǹkan báyìí. Ṣé pé tẹ bá máa lọ gbọ́ irú ìyá yẹn sì, ọlọ́pàá ọmọ ò níṣẹ́ o. Wọn ò fight fún future ọmọ wọn, wọ́n wá lọ ń ṣe oní 2, 3,000, 4,000, 5,000. Àwọn ìyá tó yẹ kó máa campaign fún àwọn ọjọ́ ọ̀la ọmọ wọn, wọ́n wà lára wọn tó ń gbowó lọ́wọ́ wọn politician.
Wọn ò mọ ṣáìdá. Àná sọ pé àwọn ni voters, wọ́n ní these are the real voters. All of you are just ranters. Báwọn yẹn sọ fúnra wọn nìyẹn, wàá gbọ́. Real voters are not on Facebook because the real voters collect 500, 1,000 naira to make the life of the idiots ranting on social media, defending politicians, right? To make his life a miserable more. And he can't connect it. Many of them can't really connect. Wọn lè connect gbogbo kíní papọ̀ pé ayé wa là ń ṣe yìí. Àwọn ìyá tó tà ń sọ pé àwọn ló ń dìbò yìí, àtọ́ ń gba 500, gba 1,000 yìí, ayé wa ló ń bàjẹ́. Bọ́ bàbá.
Mo tún rí àwọn ìyá kan nísàlẹ̀ Èkó, wọ́n ń jó fún APC, wọ́n ń jó fún Tinubu. God. Àwọn ìyá tó yẹ kó máa wà láta, kó máa campaign sí ibi ẹ̀sìn, wọ́n ń jó fún orí ibú. Then the youth, me, I'm just pleading. 30 Obi no fit repair Nigeria. Kọ́kọ́ Obi 30 jọ kò lè tún Nàìjíríà ṣe. So the energy.
Kí ló fẹ́ fi kún un? Àná àwọn èèyàn kàn.
The energy they are putting in this PVC, one, kọ́ má gbàgbé pé APC ló wà ní government. Tó máa fẹ́ rig election, wọ́n máa rig election.
Àwọn ń ṣe election. Tó bá ní election, máa rí.
So that one is started. But instead of them to waste this energy now, àwọn tí wọ́n ṣe PVC tí wọ́n ní àwọn kan wá attack àwọn tó ń sá lọ. Gbogbo energy tẹ̀ tún sá yẹn, gbogbo energy yẹn, wọ́n ti ẹ̀ fi kó put it, let it break, let it break so that we save life nítorí Ọlọ́run.
Obi is coming to fix it for them, so they say.
Atiku is also
Because Obi went to is it Egypt or where to go and look how they generate their own life. When he was in government in state, why can't you travel that one? Is it because he wants to become president? That's why now looking for a way how to get life. Irọ́ ló bá dé lórí irọ́ náà ní gbogbo ẹ̀.
Nǹkan táwọn èèyàn fẹ́ ló ń fún wọn náà. Àwọn èèyàn ló ń.
Ẹ nà bọ́bọ̀ mi, bọ́bọ̀ mi. Wọ́n lè sọ pé, "Ah, Obi is gonna bring us life." Irọ́ ni, Obi cannot do nothing.
He can't. Nobody can do anything there.
So instead of wasting this energy, let's put it to break everything up. Let's save life. Bàbá, nǹkan tẹ́mi ní sọ nìyẹn o.
Bàjẹ́. Thank you very much for joining us as well tonight, Baba. Nice one, eh? I have another caller on the line. Hello there.
Hello?
Oh, hello, ma. How are you?
I'm good, sir. Please, are you still online, sir?
Live. I am seeing you live. Everybody is watching us right now.
I'm very happy to call in this evening. I'm so, so happy. How are you?
So
How's the family?
I'm happy to have you too. As I can imagine, as you are talking right there, ma, I know you are smiling like, yeah, I'm so happy. And I'm smiling too.
Ah, because I've been trying to call him, but no. But I want to first of all say thank you very much to you.
Thank you, ma.
Then I want to talk about this man yesterday.
Which one?
The news I read was the
Ekweremadu, you mean?
Ekweremadu, yes.
Okay, ma.
Ọmọ tó mú wá yẹn, ṣe mọ̀ pé ọmọ tó lọ mú ní ilé aláìníyàá ni, kò ń ṣe ọmọ tó ní parent.
But wọ́n ní homeless ni. Oríṣiríṣi láti gbọ́ ń pa ọmọ yẹn.
Homeless.
But èmi believe pé àti ìgbọ́ gbogbo ẹ̀ tán.
Ẹ̀hẹ́, homeless náà ti mọ ọmọ yẹn. Kí nǹkan tó dẹ̀ ṣe, kò ń ṣe òun nìkan ló ń ṣe o, gbogbo wọn ló ń ṣe.
Gbogbo wọn ni.
Wọn àwọn youth àti elder àti gbogbo nǹkan tó bá ń jẹ́ Nàìjíríà, wọ́n ní láti wake up. Because èèyàn tó lọ́mọ mẹ́rin, torí pàrọ̀ ọmọ kan ò yá, ó wá lọ mú ọmọ ọlọ́mọ. Èmi náà bímọ. Ṣé irú èèyàn wá, irú èèyàn bẹ́ẹ̀ ó máa ní sense láti bá wọn tún ìlú ṣe? Because tara wọn náà mọ̀.
Ara wọn lọ́mọ.
Wọ́n pa àwọn ọmọ ní Lekki toll gate. After 4 days, Tinubu jáde síta àti Ṣèyí ọmọ ẹ̀. Ẹ̀yin ò ṣàmọ̀ pé irú nǹkan tí máa yìí ṣe, Tinubu ń ṣe, gbogbo wọn ló ń ṣe, ẹ̀mí èèyàn ò jọ wọn lójú.
Ẹ̀mí èèyàn jọ wọn lójú, that's true.
Torí pé ara ọmọ ẹyọ kan ò yá nínú ọmọ mẹ́rin, ó dẹ̀ lọ mú ọmọ ẹyọ kan tí ò níyà, tí ò ní bàbá, because anybody tó bá wọlé homeless, ó fẹ́ lọ ṣe wọ́n láàánú ni. Ẹni tó bá wá gbé ẹ̀mí burúkú wọ ibẹ̀, ṣe rí gbogbo nǹkan tó ń sọ pé ẹ, I don't know, all these people, ó yẹ ká kó wọn síbi kankan, wá da petrol fún wọn, kó wá máa jó alive.
Light ẹ̀.
I'm telling you, because wọn kì í ṣe wọn gbọ́ ẹran rírọ̀, gbogbo wọn náà ṣe nǹkan tó ń ṣe yìí o. Nǹkan tí màá ṣe, gbogbo pátá ló ń ṣe.
Àní gbogbo wọn lọ́wọ́ ń bẹ̀ sẹ́. Ẹ mọ nǹkan tó máa ń ṣe Ẹ nà ẹ mọ nǹkan tó máa ń ṣe mà, ẹ mọ tó máa ń ṣe.
Gbogbo wọn ló ń pa ènìyàn.
Ibi tó wọ́ọ̀sì dé ni mo sọ fún yìí o. Ẹ ṣe rí tí wọ́n bá gbé èèyàn lójú títì, tó bá da yín dúró aṣọ ọlọ́pàá, ẹ tí wọ́n bá sọ fẹ́ pé kó fún wọn lówó, for example, tó bá rí i pé ok o, ẹ̀yin nìkan lẹ wà nínú mọ́tò yẹn, wọ́n wá ní kẹ́ fún àwọn lówó, ẹ wá ń sọ pé kò sówó lọ́wọ́ ẹ, ọlọ́pàá ló mú yín o. Lójú yín bẹ́ẹ̀ ló ṣe máa turn di kidnappers. Tẹ́ ẹ̀ bá ní fún wọn lówó, ẹ̀ ń gbọ́n, tẹ́ ẹ̀ bá ní fún wọn lówó, part ara yín máa ṣe lò. Àìmọye èèyàn ló ti sọnù bẹ́ẹ̀ tẹ́ pé nígbà tó bá máa rí part ara wọn, wọ́n wá ń sọ pé ritual killers, ritual killer. Kò ń ṣe ritual killing o, organ harvesting tá à ń sọ yìí ni o.
You said this thing about 3 months ago tí mo wo program yìí. Ẹ sọ, mo ní, ah, ní màá yìí, mo ní genius lọkùnrin yìí o. Mo ní because you know what you are saying. Ẹni tó bá kidnap gan, tí ò bá lówó, wọ́n máa tà á ni.
Ẹ náà kò sí, ó dàbí ẹ bọ́ yẹn máa sọ pé màálù, gbogbo ara màálù owó ni, ṣe get?
Owó ni.
Lójú àwọn ẹmọ tí mò ń sọ yìí, àwọn tó jẹ́ victim ló wá ń sọ o. Wọ́n ń sọ fún wọn pé ṣòrí táwọn èèyàn yóò bá gbé owó wá nírọ̀lẹ́ ọ̀la, ẹ a máa yọ kidney yẹn, $10,000 lọ́ máa gbé lọ́wọ́ wa.
Olúwa.
Ṣẹ́nu pé $10,000 yẹn bí 7 million, àmì bí kí ló bí 5 million ni.
Olúwa.
So wọ́n máa sọ pé àwọn ò kì í lose èèyàn, value èèyàn Nàìjíríà sí ó dàbí màálù ni tọ́ ní gbogbo ara ẹ̀ owó ni.
Bí 5 million ni. I'm telling you.
Táwọn yẹn bá san ransom, ẹ wàá máa lọlé. Táwọn yẹn ò bá san ransom, wọ́n máa yọ part ara ẹ̀. Wọ́n lójú yín bẹ́ẹ̀ lọ ṣe máa pe àwọn tó ní ìdí ẹ̀ pé Àwọn bí lè pé blood type ẹni, wọ́n máa check blood type yín, wọ́n máa wọ everything, wọ́n máa yọ kidney.
Oh my gosh.
They are doing it right now, ma.
Olúwa o.
Kò wá ń ṣe pé ẹni tí ò lówó ló ń gbé o.
Olúwa.
Kò ń ṣe olú ẹni tó lówó pé ok, àwọ̀ bọ́ọ̀sì o, àlówó. Wọ́n ń gbé big men, wọ́n ń gbé big women top ká nínú mọ́tò jóun nìkan.
That's what they are doing. Even nǹkan tí mo fi mọ̀ pé evil ni wọ́n, kò lọ síbòmíì, kó lọ bá ẹni family pé arọ́mọ mi ò yá o. Ṣé mo aláàzọ, even tó bá lọ bá àwọn family míì tán pé wọ́n ní ìdòwò, wọ́n ṣàǹtọ́ ọmọ wọn ní 200,000, wọ́n tọ́ ọmọ wọn 300,000. Bó wá lọ bí tí wọ́n ti ní ìyá tí wọ́n ní bá definitely wọ́n kó bí 120 tó fi wọ́n ṣètùtù, tó máa pa wọ́n dànù, tó máa láwọn ṣe sípà káwọn lè ṣe politics. Wọ́n kò finish àwọn èèyàn káàkiri ni. Àwọn èèyàn ní láti wise up fún Nàìjíríà. Ẹ wọn ọwọ́ kékeré ò mú wọn. Wọ́n ní di petrol kọ́ bóyá wọ́n wá, I don't know, bóyá wọ́n fẹ́ wá jet ni tó máa wà lókè kí ẹ̀kọ́ máa wet everybody tí gbogbo wọn máa jóná, because evil, evil ni wọn. Mi ò lè sùn láti àná because ẹni tó bá wọnú, tó bá wọ, tó bá rí homeless, even tá a bá ń rìn lọ London bí báyìí, tó bá báyìí máa ń fúnyàn lówó London, but tó bá lọ bí Tesco, tí ẹ bá rẹ ní homeless, ó lo drug, kò lo drug o, àwa black, at least bó ṣe £1, bó ṣe £2, a máa ń fún wọn. Bẹ́ẹ̀ ni èèyàn máa ṣe charity, but kí èèyàn wá wọnú homeless, ó fẹ́ lọ ṣe charity ni. Àwa tá à ń lọ láti UK, tá a bá lọ Nàìjíríà, a máa lọ ṣe charity.
Ara nǹkan jọ máa
Kò ń ṣe pé ẹnìkan máa wọ̀dọ̀ asọ́pá fẹ́ lọ jí ọmọ gbé ń bẹ̀. Ẹni tó ṣerú nǹkan báyẹn, ẹ̀mí èṣù ló gbé ní gbogbo wọn. Ó yẹ kó pa gbogbo wọn ni, kò dẹ̀ ní bọ́m̀bẹ̀. Gbogbo orí àwa abiyamọ ò ní jẹ́ kó bọ́m̀bẹ̀.
Ibi tó tẹ̀ wá ti ṣe sí ibi tó ṣe sí fúnra rẹ̀, ibi tó ṣe sí ṣe rí ní on the 7th of July tí court case yẹn máa ṣẹlẹ̀, ẹ̀yin gbọ́ eré rò ní court ní Oxford.
Èmi tiẹ̀ máa gbàwẹ̀, èmi máa gbàwẹ̀, èmi máa gbàwẹ̀ ńjọ́ yẹn, torí ẹnìkan ló bí ọmọ yẹn, ẹnìkan ló bí. Èmi máa gbàwẹ̀. Gbogbo orí abiyamọ ò ní jẹ́ kó bọ́m̀bẹ̀. Ẹni ọmọ mẹ́ta, àwọn dẹ̀ jẹ́ citizen, gbogbo ọmọ yìí wà UK, wọ́n jẹ́ citizen, ẹ̀dẹ̀ sí ìyá ọmọ ọlọ́mọ tí ò jẹ́ nǹkan kan.
Àwọn ọmọ yẹn wà lórí queue.
Citizen làwọn ọmọ wọn.
Ẹ máa gbọ́ máa ẹ mọ̀ tó ṣẹlẹ̀, Sonia ọmọ ó wà lórí queue o, a waiting list ni o.
Oh my gosh. Lọ.
Tó ń dóde kẹ́ mọ̀ pé nílùú ìbọn máa ń ṣe nìyẹn, àwọn tó nídìí organ transplant yẹn, wọ́n máa ń fi wọ́n sórí queue ni, ẹ get, àwọn fẹ́ jump
Àwọn tí ń pẹ́ jù lójú wọn ni wọ́n ló ń go ẹ, wọ́n ló ń go through ẹ. Bá ṣe ń ṣe Nàìjíríà náà nìyẹn. Tẹ bá dé báǹkì, ẹ máa jump kí ìjọba ti lówó lọ́wọ́, ẹ fún àwọn wá ní kẹ́ ẹ ṣáà wọlé. Ọlọ́run máa mú gbogbo wọn, orí abiyamọ máa mú wọn.
Ọmọ 15 years, ẹ fọdún 6 kún ọjọ́ ẹ̀ nítorí
Ọmọ tí ò tí ì nù, ọmọ tí ò tí ì nù, ọmọ tí ò tí ì gbádùn ilé ayé rárá, ọmọ tó jìyà láti jọ́ tán ti bí tó fi pé 15, ẹ wá lẹ fẹ́ ṣàánú ẹ̀.
ẹ fẹ́ lọ yọ
Ìṣe tí wọ́n ní bọ́m̀bẹ̀. Thank you very much, sir. Keep on doing your good job o. Akúnà wa.
Àwa nìyẹn.
A máa yí padà o, ṣọ́ọ̀tà àní sùn. Mi ò, wọ́n máa gbà wẹ́ ń jọ yẹn, wọ́n máa, in short, wọ́n máa ṣe mistake ìbẹ̀wò wọn ni. Tó bá fún gbogbo ayé ní 12 years, 24 years, wọ́n máa fún wọn. Wọ́n máa ṣe mo sọ pé bá mi, Ọlọ́run máa fi ojú nǹkan bù wọn lójú ẹni àkọsọ pé no, irú èmi ìsìn wọn kúkú fẹ́ gba bail wọn. Ó ní ògbọ́n ní wọ́n ní pálí wọn tó wà lọ, wọ́n láwọn ò gbà. Ọlọ́run ní jẹ́ kó gbà fún wọn, wọn ò ní gbà fún wọn.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ẹ́, wọ́n ti gba lọ́ọ̀yà gidi, ṣé wọ́n lówó oyè yín sìn, wọ́n ti gba lọ́ọ̀yà.
Wọ́n ní two lawyer ló ń lò, wọ́n ní different lawyer níyàwó ń lò, different lawyer lọ́kọ́ ń lò. Mo follow news wọn.
Ṣe ní judge yẹn, wọ́n argue lọ, argue bọ̀, argue lọ, argue bọ̀.
Wicked fellow.
Judge yẹn sọ pé ẹ mọ̀ kan, nǹkan tó ṣẹlẹ̀ yìí ó wà bailable o.
Wọ́n lọ wọ́n ló ń sọ̀rì.
Ṣẹ̀gẹ́ tí ń sìn bá lè gba bail wọn, administrative bail, wọn ní kúrò ní UK. Pé bọ̀ kọ́ fóun ní kọ́ fóun ṣẹ́jú díẹ̀, wọ́n ní tó wọnú lé lọ.
Wọ́n ló 10 minutes tó padà ní.
Tó máa padà dé báyìí, ó ní no No, ẹ wọ́n ní yìí méjèèjì yìí Tí wọ́n mọ́ bí tó yẹ kí tí wọ́n mọ́
Ẹ filẹ̀. Ẹ filẹ̀. On the 7 báyìí, ó máa díjú báyìí, ó kàn máa sọ fún wa 100 years. Àwọn náà máa break record ní UK. Tí àkókò sí life life bíi Amẹ́ríkà, ó dẹ̀ kàn máa kọ́kọ́ fún ní for life yanyan.
Ọwọ́ ara wọn ni.
Kọ́lọ̀ ń jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa.
Ìjẹ̀bú ní àtìkálá rẹ̀ para rẹ̀ kò lẹ́jọ́ nú.
Bẹ́ẹ̀ ni, ó ṣùọ̀ fún wọn. Àwọn náà máa para wọn, kò ní kéèsì. God bless you, sir. God bless you. God bless you. Bye bye.
Bye bye. So I have another caller. Let me refresh our phone. But here we go. Hello there.
Hello, Baba.
Sir. Kí ló bọ̀?
Adé o, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan kúkú pẹ̀lú o. Ẹ mi ò lọ bí kọ́kọ́ nínú mo wà láti jọjọ́ yìí o. Ṣùgbọ́n it's good to hear you. It's good to hear from you too, Baba.
Yeah, adẹ̀kú akọ́wọ́ lómi.
Àbí àwa nìyẹn o, ẹ ṣé o.
Mo kàn fẹ́ sáré drop one or two things kí n fáwọn yẹn láyè kan pé.
Ó yá now, ẹ já bẹ̀rẹ̀ as usual. Go for it, sir.
One thing, mistake táwọn yẹn máa ń ṣe. Tó máa expect revolution Nigeria. Revolution lè ṣẹlẹ̀ Nigeria. Never. Because in history, because historically, There's never been a revolution in a multi-ethnic society historically, unless Nigeria will be the first. Even though during
No, I just want to.
Even though during
Like, it's not possible. You've answered it the first time, and then you are like being an optimist. You suddenly turn optimist again and said that, well, if it happens, Nigeria will be the first.
No. I want to explain.
Go on.
I want to see the reason why, the reason why, and if it happens, what's going to happen?
I'm enjoying it.
See, if a revolution happens in a multi-ethnic society, let's use during the time of empires. What always happens is that a region of the empire will rise up against the central power.
That's right.
That's what will happen. But if you are expecting that Hausa will come together with Fulani, and Fulani will come down with Yoruba, and Yoruba will come down with Igbo, and we now start together, and now say, "Hey, let's change the government." Kò lè ṣẹlẹ̀, it's not possible. Then people should know that multi-ethnic society, they are likely to be the poorest society of the world.
That is also true. I found that I was reading something on that recently, and I was like, Omo, can I? Maybe I should go for special training to come and explain it to people why, other reasons why it's never going to work. Go on.
It's the fact. I can write a whole article on it because I studied it, I've seen it.
Great.
When you see society that is politically stable, they are mostly homogeneous.
God bless you.
And for people to understand the meaning of homogeneous, homogeneous means a society that has
Same
one ethnic group or one ethnic group with 70% of the population.
Majority.
Now, I'll give you an example. Indonesia has more ethnic groups than Nigeria.
I heard that too.
The entire ethnic groups in Indonesia is 1,384.
Well, that's almost triple, or if not triple, What Nigeria has that we currently can't even figure out.
Triple. Yeah. I will not tell you the difference. I will tell you the difference.
Tell us.
Now, the difference between Indonesia and Nigeria is that out of that 1,300 ethnic groups that they've got, one ethnic group is 70% of the population. The next are minorities. And the next largest ethnic group
70% of the population share same homogeneous identity, including language, culture, and other things.
of the homogeneous identity,
They are the majority. I'm with you.
Now, and the next, like the second largest ethnic group, I think it's about 14% of the entire population. Now, even though at that, they still practice, there are still some areas that are autonomous in Indonesia, even though they are multi-ethnic.
Autonomous in the sense that as huge as some are, as small as some are, being part of a country, they still respect a sort of a boundary of who they are in the same country.
You have To. Now, there's something that I've learned among àwọn kọ́lá kàwé kọ́lá àwọn kàwé. They will say, but United States is multi-ethnic group. No, that is wrong.
It's wrong.
United States is not a ethnic group. United States are group of white men. They left their own indigenous land to go and settle in another people's land. They killed the people. They took their land, and that's what we call the 13 colonies.
And they have a name. The people they took their land are called the Red Indians. Is that not what they call them?
Indians.
Red Indians. They are the Red Americans.
Yes, It's like Fulani coming to Nigeria. Because Fulani also, they are different type of Fulani. If Fulani come, they come to Nigeria, they took over our land, they now created a new country. That's how the United States was created.
That's right.
The Europeans left their own country. They left England. They left Spain. They left Netherlands.
Russia.
They now went to America.
Left Everywhere around there, and they moved down into a place they called New World, which that became United States of America today.
New World.
Long story.
Yeah. Now, to cut the story short, ìgbà tó wọ́n bára wọn jà, wọ́n bára wọn jà, you won't control me, I won't control you, you won't control me. Now, let's settle for federal system. And they did. Now, you want to compare Nigeria, that we are the indigenous owner of the land. First, when you go to America, there are some areas where there are more English in one area, there are more Dutch in one area, but in their own country back at home in Europe, they have individual countries.
That's right. And they will always refer to their ancestors coming from Germany.
I live
You will see an American that will tell you that, well, my own forefathers came to America 150 years ago, and then they came from Germany, they came from Finland, or they came from France, they came from UK. You know that stuff. They still say it's Americans.
Yeah. I'll give you another example. Sorry to take your time. I'll give you another example.
No, I'm enjoying it. I'm enjoying. A lot of people are enjoying you. Go on.
I'll give you another example. If you want to compare United States, you cannot compare United States with Nigeria. You compare United States with Barbados, Jamaica, Cuba, because those areas, they are areas that blacks, Africans, that was taken as slaves from different ethnic groups in Africa. They were put together, but they were able to maintain and have a stable government, a stable society, because that is not their indigenous land. When you come to indigenous land, you are spiritually attached to the land. It's more than that. It's more than just God. You are spiritually attached to that land.
There's a connection.
So people There's a connection to it.
There's something.
There is a connection to it. So that's the reason why I don't expect Buhari to change Yoruba land. I don't expect Tinubu to go and take Igbo land. And I don't expect Obi to come and change Yoruba land because they are not spiritually connected to that land. And our politicians
And that is what Nigeria is trying to force on us to be spiritually connected to something that doesn't exist.
And our politicians, our Obas, they are not also spiritually connected to the land they said or they say they are ruling. And that's the reason why they don't care if the land is going the way it's going right now. Àwọn tí I was telling my dad the other day, but I'm not a Christian. I'm sorry for people that are religious, but my dad is a Christian. He's a pastor. And I always tell him that tẹ́ bá jí làárọ̀, ẹ ń fi orí àwọn tó sọlẹ̀ ìdó ilé ilẹ̀ ta sáwà yìí ilẹ̀ ta dúró sí, àwọn kan ló ṣe àtẹ̀dó, àwọn kan ló ṣe àdúró síbẹ̀, ẹ máa fi wọ́n bú, and you expect that
Kí ilẹ̀ yẹn kó wá fọre padà.
Kó wá sọ yín. And yeah, that's it.
That is that one
So there is a lot of things. There's a lot of things that's going wrong. Now, Gowon did something very, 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 very powerful that people don't actually realize. The spirit of nationalism after the Civil War, people are still very connected to their land. They're still very connected to their land a little bit. Because me, I don't believe that the problem of Nigeria is corruption.
No.
Corruption is one of the problems.
Of course. It's foundational.
Corruption is one of the problems. Corruption is a symptom of what is going on actually. Now,
It is the defective system that makes corruption flourish. That then To So and now we know.
Corruption. That's it.
Go on, Baba. I'm enjoying you.
Now, when Buhari, Buhari Gowon did something that people don't notice. You know now that if I want to register a party now, I cannot register Yoruba National Party.
Honestly speaking, he did that.
I can't.
No, you can't. Of course, I know.
Why?
It's not allowed.
Why? It's not allowed.
You can't register Christian Association of Nigeria political party.
Because why?
Just register your belief and mobilize people and elect people to represent your interests.
You can't.
That's what politics is all about. Your interest, interest of people, small or large. But they would know that if you are a registered nationalist party for Yoruba or for Biafra, you are telling them that you still want to break Nigeria and go on that, go on, Baba.
So, there's a lot of problem here. The more because sometimes it can be tiring. But why can't people see these things? Or why can't they see these things? What, see Belgium. Belgium. Belgium was part of Netherlands until 1853, I think. I'm not 100% sure. But it's in the 19th century. When that Belgium break, when they broke out from Belgium, from Netherlands, one of the reasons is that because of they feel that they are being marginalized. Today, the population of Belgium is just 10 million. But that's not even the point. There are three ethnic groups in Belgium. The Dutch,
German.
The German, and the other one I can't remember now. Do you know they are 10 million? They all have their own autonomous region.
Yes, I know that.
If you want to go and school in the Belgium area, Baba, na in the German area, na German you go there now. If you want to go and go and school in the French area,
No, I think the third one is or is it Austria? Because something like that, they are like about three like that. I think is it Austria something like that.
German, German, no, it is German, French, and Dutch.
Dutch, German, and us and something like that.
Yes, German, French, and Dutch.
Okay, French is the third one. Yeah, French is the third one.
Yeah, it's French.
Good one. I remember.
If you need to go and school, say pé ẹ fẹ́ lọ school, pé ọ̀tọ̀ ni pé ọ̀fẹ́ fẹ́ lọ school ní, if you want to go and school in the German area, you will school in German from primary school to secondary school to higher institution. And same thing in
The French speaking region as well.
in the French region. So I don't understand why people, how our people doesn't see anything wrong in one Nigeria.
Do you even know something?
How
Talking about, sorry to cut you short, sir. Talking about education and all of that, or interest, right? Do you know that as we speak today, most of all these science textbooks, write-ups and all of them, researches and all of that. Do you know that in northern Nigeria right now, they have translated some of them to Hausa and Fulfulde? And just what you are saying right now about being taught in your own language and all of that in Belgium, like as an example, even us Yoruba speaking pra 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 here right now, eh? People are still trying to go and learn how to do IELTS, I'll be what they call them in northern Nigeria. Eh? They are already working on teaching them in teaching Chemistry in Hausa, teaching mathematics in Hausa, teaching this and that in Hausa.
Baba. Yeah, Wow.
Baba?
Baba, do you know there is no society in the world that is developed that uses someone else's language teach.
Someone else's language. No, No nation. No, none.
To teach their kids? And do you also know it is only Africa, we in Africa, that we say, "Let us protect our language"? The reason why we have to protect our language is because we haven't have a real nation. Because if you have a real nation, you will use your language every day, and there is no need to protect the language.
There's no reason to say let's protect our language.
Protect the language because you speak every single day, it's your official language. But still, our people just want to remain in poverty. They want to, I don't get it. And you try to present this evidence, facts, that this is the way things should be. But still, China is the biggest country, is the largest country in the world for population. 94% of them, they are one ethnic group. India, that everybody like to use as an example, 70% of India population is one ethnic group. Because you need one ethnic group, you cannot have three captains flying.
Or sailing a ship is likely not going to sail.
You can't. If Captain A want to go east, Captain B want to go west and Captain C want to go north, and they cannot make a decision.
Then there's going to be No.
That will be a problem. And that's what's going on in Nigeria.
Absolutely.
We have three major ethnic groups.
And they are major.
Different
They are not like someone is more, the other one is more. Except when they begin to throw around this their northern hegemony. Oh, northern is more. It's a bogus. Northern is the north is more than the. You know what I mean, sir?
Have you ever fly in the night in Nigeria? Fly through the night, when night time in Nigeria, and look down. If you fly through the north or fly through southwest. I was looking at data yesterday. The population of Ife in 1950 is slightly lower than the population of Sokoto. Slightly, slightly. And that's 1950. So the problem we have in Nigeria, our people need to wake up. We don't have a nation.
No.
We don't have a nation because the definition of a nation is the people with common language, with common history, or that's what it's called a nation. That's the definition of a nation.
That's right.
And there's no country in the world. Let me put it in, I'm going to stop now. It's like I'm taking too much time. There is no nation in the world or no continent in the world where the three largest ethnic groups are together as one. Europe, there are six continents in the world. Out of that six continents, three out of them is Africa, Europe, and Asia. The remaining three, the Europeans have already decimated the demography, so we can't count them. When it comes to Europe today, Russian are the largest ethnic group. Germans are the largest ethnic group. When you go to Asia, China, the ethnic groups that are the largest. But in Africa, Yoruba should be the largest or the second largest ethnic group. But yes, we don't have our own nation.
By their estimate, they said that We are the second largest, but I believe that Yorubas are the largest in Nigeria. And I see, I stand to be corrected though, but don't please don't quote me with that fake focal, I mean fake censor in Nigeria. I'll stand by that, that we are the largest.
Mayegun, For argument's sake, for the first 10 like ethnic groups in Nigeria, in Africa by population, yeah, they shouldn't be together.
Go on.
They shouldn't. Hausa should be their own. Even in fact, Ijaw is about 40% of the population of Nigeria.
Honestly speaking, they hold the figure too.
So it's 40%
Seriously.
They hold the figure. King population Lithuania. What is population Estonia? 1 million. I lived in Cyprus for 3 years. The population of Cyprus is about 900,000 when I was living there. And you can travel from the country from Larnaca to Paphos, less than 2 hours. My brother, the best, in fact, I live in UK now, but the best quality of life was in Cyprus. For me. Their police only work 3 days, three times a day, three times a week.
Three times a week.
That's what they do. And they respect their citizens that tọ́lọ́pàá bá tí nǹkan bá ṣẹlẹ̀, tí ọlọ́pàá bá mú ẹnìkan to our if a foreigner and the citizen are fighting, they just need to speak their language. That's it. They just have to speak their language.
If you just approach them and speak the language, they will listen to you, and that's it.
You know.
Yeah?
That's it. That's it. Even though a country of 900,000, 900,000, they speak their own language, but we can't even have our own nation. Still, we try to do something that people try to argue it out. To me, that is colonial mentality or colonization. Bros, make I leave you.
Yes. Thank you so much.
Thank you.
I mean, I actually enjoyed the way you took me on a roller coaster ride, the historical figure comparison, and all of that. I bet a lot of people enjoyed that too. So thank you, sir, for being part of it tonight. Eh? I appreciate you. Thank you so much. Let me take my last call.
It's already late for me. I'm calling it a night. I should be in bed preparing for tomorrow. But again, it's what it is. Oh, hello there.
Tuale, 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 tuale.
Oh yeah, ìdààmú àdúgbò yìí ti dé o. Filẹ̀, yẹ kó wálẹ̀. Ó yá.
Ẹ yẹ kó wálẹ̀, bàbá.
Steve O. How you dey,
Mo kílé o, mo kílé o, mo kílé o, mo kílé o.
Gbogbo ló ń kí Steve O.
Adé, adé, adé. Yá, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́.
Ó ga. Ó ga jù bàbá. Ìmọ̀ gan lecturer tá a gbà lálẹ́ yìí gan, bàbá yẹn.
Ọmọ, he kept going and going and going and going.
Bàbá, Tuale bàbá, Tuale bàbá lecturer.
Ọmọ, I just dey flow with am o. Seriously.
In fact, I enjoyed all those information.
I love conversation like that, like comparing things and making people just think. See, these things are out there. There are, the only thing that can make you a country is when you have something in common and you are in the majority.
Very
The reason why Nigeria is not going to work, put all of this information into the black and white, and you see why Nigeria is not going to work. Then you see why many people listen to Mayegun, agree with Mayegun, because there are people who knows this too. And a platform that is highlighting it makes them feel so comfortable. And I'm so happy he came on board tonight, Baba. Go on, Sibo.
You are an example already. People like converting here because we all are one minded. Kind of. That is the fact. The guy just nailed the whole thing.
Honestly.
Thank you, sir. That's why, Baba.
Oh yeah.
You know, Baba,
Throw away salute for you, bayo. Yeah.
Ọlọ́run, ẹ kú iṣẹ́ Olúwa, I give it up.
Àwa nìyẹn o.
Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Aṣọ ọmọ àgbà, aṣọ ọmọ àgbà, ní òsì ìgbọ̀ ọmọ àgbà, àti ní ìbọn ọmọ àgbà. Kí ló ń ṣẹlẹ̀ táà ní ọ̀wọ̀n ìyá?
A ní wọn náà, ṣùgbọ́n ó dàbí báwọn èèyàn ṣe máa expect kọ rí yẹn. Ẹ báwọn èèyàn ṣe nǹkan táwọn èèyàn máa expect lọ́rọ̀ àwọn bàbá wa yẹn, àwọn màmá wa yẹn and all of that yẹn ni pé too much of Yorùbá Nollywood. Ẹ ṣe lè máa expect bóyá pé tó bá ṣe nǹkan ṣé, you get me now? Ó yá, mo pa yá ilẹ̀ gbẹ̀ olùlẹ̀ gbẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀ ló ṣe ń work.
Bàbá.
Steve O.
Bó ṣe ń kó ní ilé ẹ̀kọ́ ìyá yẹn ti di politicians o.
Ṣé o ti ní nǹkan mọ̀ sọ́nsìn? Okay, you tell me why to feel like that. Because wọn tí àwọn àṣẹ kan kò sáré rí dán àbí.
Because look- Dàgbà, when we were younger, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ náà, but this time around, I just took some time out some few days ago. Now, tó bá jẹ́ ká lo Kọlu, jẹ́ ká lo kọlu ká fi ṣe analysis.
Just like reasoning and all that.
Ta ni ìyá Kọlu? Adopted mother.
Aji Mogaji.
Ìyá Mọ́gàjí.
I mean, Monaji Alaja Abiba Mogaji.
Who is Ajia Mogaji? Who is Ajia? Who is she in Lẹ́kọ̀ọ́? Ìyá ọlọ́jà.
Ìyá lọ́jà ní bẹ́ẹ̀ ni.
Who is ìyá ọlọ́jà? Àsọmọ àgbà. Who is ìyá ọlọ́jà? Ó yẹ kó ti yẹ.
Ẹ̀hẹ́. Àbí kó sọ pé ta ni ìyálóde?
Ó yẹ.
Who is ìyálóde? Who is ìyá àgàn? Who is ìyálọ́jà? Àwọn màámi nìyẹn o. Kí yín o, ẹ̀yin abiyamọ Mi ò yájú o.
Ẹ tó yẹ náà. Ẹ tó yẹ. Àwọn ìyá mi, mo filẹ̀ fún yín sà, mo filẹ̀ fún yín máa mo filẹ̀.
Mo jùrò, mo jùrò, mo jùrò fún yín o.
Ló yẹ bàbá.
Ẹ̀hẹ́n.
Tó ń sìn, ìgbà tí ìyá wa lọ, Tinubu sáré sáré sáré, kọlu sáré sáré, ó mú ọmọ, ó sọ di ọmọ ẹ̀ ní ọlọ́jà tó consolidate ti bí.
Okay. Wọ́n ní Ṣadé, wọ́n ní Fọláṣadé ló replace Àbíbá Mọ́gàjì nínú kíní wọn.
To consolidate
Bọ́ gbogbo kíní yẹn náà.
Ẹ kí ló fi replace ẹ̀? O add math yẹn ni, kò add math yẹn láti elongate ti bí yẹn, ó get.
Ẹ, ah, àbí? Wọ́n ti ní kò sí yẹn bá nínú whatever you have, you have to use it to get what you want, àbí?
Because kí ni ti di spiritual gidi. Reason tó fi mú kíní wáyé ni pé ká jẹ́ ká understand pé wọ́n ti dé àìsíkì Èkó mọ́lẹ̀. Like seriously, àwọn èèyàn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣojú lásán.
Kò sígbà mi ó máa ń look like that pé wá ṣé kíní gan look normal báyìí ṣá?
Ṣé get? Tó ń dojú lásán, bàbá.
Kò dẹ̀ normal.
Ó yẹ kí wọ́n extend ẹ̀ dé àwọn South West. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣojú lásán. Láti àwọn ìbéèrè pé ṣáà àtẹ̀ lọ́wọ́n ìyá pé ó yẹ kó wọ̀ ìyá wa náà ká dìde kí wọ́n dìde náà. Ó yẹ ká tọ̀ wọ́n yá yìí lọ pé àyẹ̀yà àì má máa wò wá báyìí náà, because kíní aṣọ kò ń ṣe ṣeré ṣeré o.
Jẹ́ sọ Jẹ́ sọ kíní kan, Steve O.
Kò ṣe ṣeré ṣeré.
Nígbà tí mo wà ń Jẹ̀bú, tí máa ń jókòó tí àwọn àgbàlagbà tí wọ́n máa ní ká lọ já gbá lọ já owó and the rest of that. Ó ní iṣẹ́ kan tí wọ́n máa ń ṣe. Àwọn tó ń wò mí lé sí ọmọ aláìjẹ́wọ́ gan, you feel have the idea of what I'm saying. Eh? Nǹkan yẹn ni pé àwọn àgbàlagbà tó bá ti mú ẹ dé àwọn ibì kan, tó bá ṣe àwò dá àwọn ibì kan àbí o meet àwọn èèyàn, wọ́n mú ẹ mọ̀yàn dá àwọn ibì kan.
So wọ́n máa béèrè àwọn kankan lọ́wọ́ èèyàn láwọn stage kan. She see that thing ẹ tó bá ti fún wọn. Wọ́n believe generally pé kò sẹ́ṣẹ̀ tó lè dá láyé láyé yìí, ó ti yẹn ń sìn, ọmọ àforíjì yẹn ni. Because àwọn táwọn sọ pé ní ọmọ ọ̀dọ̀ àgbà, ọmọ ọ̀dọ̀ àgbà, ọmọ ọ̀dọ̀ àgbà yẹn, ẹ̀yà ó ṣe máa ń work nìyẹn. So anybody tó bá ti wá lọ, tó bá sọ pé, ah, a fẹ́ kí Tinubu yìí, a fẹ́ kí lágbájá yìí, a fẹ́ kí kíní kan yìí ṣe yìí gẹ̀, tó bá ti ń dé, wọ́n kàn máa tán return kíní wọn nígbà lọ́wọ́ ẹ̀, máa pa no. Tinubu ti fáwọn ní nǹkan ní time bye bye, ó ti yẹn sìn, àwọn dẹ̀ ti jẹun ẹ̀, tó máa dúró tì. Like in the low, in the you know, in the spiritual parlance, so to say, okay. So níjẹ̀bú, a máa ń ṣe nǹkan kan tó máa ń ṣe lójú àwa o. Wọ́n máa ń ní pé wọ́n máa ṣe ní pé wọ́n máa fún àwọn ìyá yẹn ní èèwọ̀. So máa sọ pé bó ṣe máa dá ikọ̀ ẹ̀yìn wọn síra nìyẹn, débi pé any backing kankan kankan tó bá wà, ṣé you get me now? Àwọn yẹn á kọ̀ pé, ah, ó fún wa léèwọ̀ jẹ, Bọ́lá, kí ló tó fún wa léèwọ̀ jẹ? Iṣẹ́ ló máa ń ṣe débẹ̀ o, òun kọ́ ló fún wọn o, but wọ́n máa ń ṣe àwọn nǹkan yẹn.
Iṣẹ́ ni
So àwọn yẹn wá sọ pé, ah, láti ní lọ, àwọn ò dá sọ̀rọ̀ ẹ̀ mọ́ o, ó ti fún wa léèwọ̀ jẹ o. So àwọn àgbààgbà tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó yé wọn anyway, but èmi ò ń ṣe, mi ì tí ì gbóná dé gbogbo bẹ̀ yẹn. Nígbà tí mò ń dàgbà, mo rántí pé
Because ó yẹ kó àwọn àgbà kan dìde, kó má máa wò wá lọ báyìí náà.
Everybody kọ ẹ nà ó dà pé Tinubu, owó Tinubu yẹn wọ
Ó yẹ kó àwọn kò dákẹ́ rọ́rọ́ bẹ́ẹ̀. Ẹ kò fà ókè náà.
Steve
Wà ókè. Bàbá ẹ èèyàn àwọn ọmọ àgbà ní ẹ̀ náà, you get, ọmọ àgbà ní ẹ̀. Ẹ mo fi ẹ̀ pé
ẹ
ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Jẹ́ kó wálẹ̀.
Sọ́tọ̀ ń lọ lọ títí bọ́ ọkọ̀ tó kọ̀ ṣẹlẹ̀ ní pé ilé ayé yìí bàbá, ilé ayé yìí bàbá, kò sí nǹkan tí ó kì í, nǹkan tó bá lọ sókè máa ń padà wálẹ̀ náà ní, ṣé you get me now? Kò sí Kò sí
Of course. Wọ́n máa fúnra wọn lóko àjò.
Bí ó máa dé stage kan ẹ̀ náà, ó máa dé stage kan, everything will now come down to the level of pé, ah, nígbà táwọn ènìyàn wà ní Ṣàngó Òde, Ṣàngó Òde is title tó máa ń fáwọn èèyàn tó ti jayé lánàá.
Celebration máa wáyé lágbára.
So yeah, we'll watch it, we'll see it. Àbí báwo? Steve, bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n bá wa dá sí contribution wa yìí.
Èèyàn mi.
Honestly speaking, lálẹ́ yìí o, a ti raise owó tó ń lọ bí almost £1,300 o. We can put it there pé a ti raise owó tó lé ní ₦1 million lórí ìjókòó wa lálẹ́ yìí, which is great. So we have something to keep as well.
In fact, I give it up, I give it up, I give it up to everybody. Tuale everybody, tuale, tuale.
Bless
Ibi tó gbogbo ti ń jáde lọ́wọ́ bá máa di ìlọ́po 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 ni everybody.
Ọlọ́run á máa fọkàn
Ojú ò ní tiwa o.
Àmín o.
Báyìí jẹ́ kójú ti Ìgbòho, ojú ò ní tiwa lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Bless you.
Ìgbòho ṣà tó bá ń gbọ́ mi bàbá.
Bàbá dá mi.
Ẹ̀ tuale bàbá, Tuale bàbá, Ẹ filẹ̀, Tuale bàbá.
Ọ̀yá, filẹ̀. Filẹ̀. Ọ̀yá. Steve o, jẹ́ kó wálẹ̀.
Ẹ Yes, sir.
Nice one, brother. I'm going to see you not tomorrow. but Ẹ kàn máa rí mi lọ́la ni o, because gbogbo ọ̀la yẹn sì ti lé là ní anyway.
Take care.
But it's been a pleasure talking to everybody tonight.
We are there by we are there in spirit, we are there in spirit.
Steve O, God bless you.
Lágbára Ọlọ́run.
Nice one, my brother.
All right, you too,
So I appreciate you. Take care. So this is where we're going to draw the curtains.
You too, Baba.
My time is so so up, and I appreciate every one of us who is part of this tonight, and those who are still trying to get in. I know it's so tight, isn't it? So meanwhile, prayer docent, I've received your message too. You said I can say prayer docent, but I shouldn't mention your real name and all that. I received your message for Layla. Oh boy, anyway, I am so, so, so thankful, ma. Also, because prayer docent. Thank you so much. I received your message for Layla, and it is indeed also massive. People are so generous. So generous on Mayegun's Diary Political. You are so generous to me tonight that I can only just imagine what I have done to deserve all that. So I know it's for Layla, but on her behalf, on behalf of the family, I'm saying thank you to all of you. This is massive. I have never had anything like that. And you said I shouldn't mention it. Don't mention it, Mayegun. Just don't worry. I'm grateful, I will say. And for what we have done tonight as well, you can see the update I've given so far. I haven't received anything fresh other than I think I received an extra as well on PayPal. But I'll put all of that together, all the math later once we have finished our party. However, I am going to also be updating you on Sunday when I initiate the process of paying up that £2,700, which or 2 million naira that we are giving as legal aid to Mazi Nnamdi Kanu's legal team in Nigeria, is a token support. And we're supposed to have paid that up 2 months ago. Okay, so we are about to now. We have enough to do it without having to then There are so many of our programs that are actually pending for now because of this SOS for Oloye. Okay, so I'm hoping that we can mop up something again, possibly this coming week. No rush, no pressure. I'm just saying that we come up with something and add it to what we have given them so far. We are doing well, and I'm so proud of us. God bless you. God bless this platform. God bless every person and every wallet that supported this whole thing. Igboho is grateful. And the next time I'm here, when I know that I'm not rushing to produce this, right, I will bring Oloye Sunday Igboho himself to come and say thank you to you once again. I mean, he promised that he would love to, but my time is so up tonight that I couldn't bring him on. But I'm happy I have you. I'm happy that I'm always here and I'm always having you all around me. Thank you for everything. And I'm going to see you some other time. Until then, don't go away without liking the video. Like it, share it, eh? Subscribe, and I'll see you some other time. Good afternoon.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣe eré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣe eré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ Olódodo ìlú, ọ̀tá ìlú mọ̀mọ́ ni. Ìwọ ṣá máa ṣọ́ra, kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Ee, èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́. Ó ti dọba lórí abínú ẹni, kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o. Gbogbo ẹni tó bá dán wò á kábùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹ̀yin bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.